Akaba ọ̀la àdúrà wọn gbà, Olódùmarè á pẹ̀lú wọn tún gbẹ̀yìn olólùfẹ́ mi. A ní lórí àṣetì. Mo ti kọ́ wa ní oògùn yìí rí, àwa tí a bá rántí. Mo dẹ̀ ráwọn tí mo ṣe fún, tí mo rí jẹ́rìí sí lórí ẹ̀ dáadáa. Bàbá mi kan pè mí ní jẹ́ járùn àbí jẹ̀fà báyìí. Iṣẹ́ yìí náà wà lára àwọn tí mo ṣe fún, tán dẹ̀ dúpẹ́ lórí ẹ̀. Iṣẹ́ ìlànà bàbá kọlákọlẹ̀ pé ọṣẹ ìkọ́lé, ọṣẹ ìkọ́lé, ṣùgbọ́n kò wá sí ọ̀nà tí ò ṣiṣẹ́ sí. Bí àyàn ń kọ́lé lọ tí ilé yẹn wá di àkọ́tì, àbí èèyàn ti nílẹ̀ tí èèyàn fẹ́ kọ́lé, àbí èèyàn ò tiẹ̀ tí nílẹ̀ rárá tó dẹ̀ fẹ́ kọ́ ilé, tó fẹ́ nílé lórí ní kíákíá kíákíá táṣìírí ààbò, ẹni ọ̀nà tí iṣẹ́ tó bá ń ṣe ni wàá gbà tí wàá fi máa rí owó láti ná sílé yẹn tá a fi parí. A lọ wá lákọọ́lẹ̀ àwọn ọ̀nà, a lọ wá ìlẹ̀kẹ̀ ẹ̀tùn, ìlẹ̀kẹ̀ ẹ̀tùn, ìlẹ̀kẹ̀ ẹ̀fà. A wá ìlẹ̀kẹ̀ méjèèjì, ìlẹ̀kẹ̀ ẹ̀tùn, ìlẹ̀kẹ̀ ẹ̀fà. Ṣe rí àwọn bíìdì tó wà lára kíní la nídìí o, à nídìí gbogbo ewé. Bóyá lọ́dọ̀ tiẹ̀ àwọn sáìdì kan wà, bóyá sáìdì Ògùn State àbí nǹkan, wọ́n máa ń sin ìlẹ̀kẹ̀ sínú òwú, òwú ìránṣọ. Ẹlòmíì máa ń sin sí ara igi. So anywhere tí wọ́n bá ti fẹ́ ra ìlẹ̀kẹ̀ yẹn, tí wọ́n bá ti kó fún wa bí ilé àbí wọ́n sin sára òwú, ìlẹ̀kẹ̀ yìí gangan la need. So irú àwọn tá a bá ń ta lọ́dọ̀ wa bí ilé báyìí, à nídìí ewé ara yìí, ìlẹ̀kẹ̀ yìí la máa yọ. Ìlẹ̀kẹ̀ méjèèjì á kó sínú odó. Tá a bá ti kó sínú odó, á wá lọ wá alákàn òkè. Alákàn òkè ó wà lọ́dọ̀ àwọn lẹ́kúlẹ́já, lè lọ lọ́dọ̀ àwọn lẹ́kúlẹ́já. Ayọ̀ kan tó bá tóbi dáadáa, alákàn òkè ayọ̀ kan tó bá tóbi dáadáa, tó pé dáadáa, á fi sí. Á lọ wá ewé gbúre, ewé gúre, nọ́mà ewé gúre tí a fi ń ṣe ọbẹ̀ yẹn, á lọ wá tó jẹ́ tútù, tó jẹ́ ti òòjọ́. Á wá lọ wá ilé ekukéku, ilé ẹyẹkẹ́yẹ. Ṣẹ́ǹdé ẹni ilé ẹyẹ tí a bá rí, ilé tẹ́yẹ kọ́, ìbáàjẹ́ ẹyẹ kárẹ̀, ìbáàjẹ́ ẹyẹ odídẹrẹ́ ló kọ́lé, ìbáàjẹ́ ẹyẹ ẹ kí lorúkọ ẹyẹ alápàǹdẹ̀dẹ̀, ìbáàjẹ́ ẹyẹlé. Ẹ mọ̀ pé ẹyẹlé ń tiẹ̀, òun máa ń fi bíi àwọn nǹkan bíi amọ̀ nígbà míì ó lè fi ẹyẹ alápàǹdẹ̀dẹ̀, ó mọ̀ ṣe tiẹ̀ bí amọ̀, ìbáàjẹ́ òun gan la rí. Ẹyẹlé náà sì ní tẹ́yẹ náà bá kọ́lé, á lọ mẹ́nu ṣe àwọn nǹkan nígboro, ó lè lọ ṣa ewé, á fi kọ́, á fi ṣe ìtẹ́. Àwọn tá a bá ń ṣe ẹyẹlé, nǹkan ya lè lò. Ilé ẹyẹkẹ́yẹ, ẹni ẹyẹ tí a bá rí táwọn pé ẹyẹ ló kọ́ ilé yìí, òun là á mú. Á wá lọ wá ilé ekukéku, ẹni eku tí a bá rí, ó lè jẹ́ eku ẹmọ́, ó lè jẹ́ eku àfè, ó lè jẹ́ òkété, agbẹ́ ìsà òkété, a wá rí kinní tó fi ṣe ìtẹ́, a lè kó. Torí ẹ̀yin oníbèrè ló jẹ́ kí n máa ṣàlàyé délẹ̀délẹ̀. Ẹlòmíì sì máa padà pè mí bẹ́ẹ̀ pẹ̀lú bí mo ṣe ṣàlàyé tó yẹ. Ẹlòmíì sì máa padà pè mí bí ẹjọ́ ṣá lè lo tẹyẹ, a lè lo ti adìyẹ, àbí ṣá lè lo tẹyẹ ẹtù. Ẹyẹ là ń sọ, kì í ṣe àwọn adìyẹ, kì í ṣe àwọn ẹ̀ sára mi yé wa. Gbogbo àwọn nǹkan yìí á wá gún papọ̀ dáadáa, á jẹ́ kó kúnná. Á wá gún mọ́ṣẹ́ dúdú, á fomi sí i, á wá lọ wá igbá ọlọ́mọrí, á wá pọṣẹ sínú ẹ̀, á wá dé. Àkíyèsí pàtàkì: 07031834583 or 07031312657. So àwọn bá wa kọ sí ìsàlẹ̀ ṣe é pé tó bá jẹ́ pé a fẹ́ ṣiṣẹ́ ẹ̀ fún ènìyàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bó ṣe wà lákọọ́lẹ̀, bó ṣe wà lákọọ́lẹ̀ nínú àkọọ́lẹ̀ àwọn bàbá wa, wọ́n ní tí a bá fẹ́ ṣe fún ènìyàn kó tó di pé a gbé ọṣẹ yẹn lé lọ́wọ́, wọ́n là á gba ìgán aṣọ funfun, ìgán aṣọ funfun kan, ₦250 owó. Á gba ìgò epo pupa ẹyọ kan àti nǹkan àti nǹkan méjì tó kù. Mo ti kọ́ wa níṣẹ́ òun náà rí. Òun là á gbà tá a bá ṣe ọṣẹ yẹn fún yàn ká tó gbélé lọ́wọ́, àbí tá a bá fẹ́ fún yàn nídìí ọṣẹ yẹn tán. Á wá gba ìgán aṣọ funfun kan, ₦250, ìgò epo kan, ìgò epo pupa kan, ìgò epo pupa kan àti nǹkan àti nǹkan àti nǹkan méjì tó kù. Tested confam oògùn ni, iṣẹ́ inú ilé ni. Ìwọ tó bá fẹ́ kí n yọ̀ǹda ẹ̀ fún ẹ, mo fọlọ́gbọ̀n òun náà là ń wò bá ṣe kọ́ lákọọ́lẹ̀ yìí. Ìwọ tó bá fẹ́ kí n yọ̀ǹda ẹ̀ fún ẹ, message mi ọ̀ kò pè mí. Èmi ò fògùn ṣahun, ṣùgbọ́n nǹkan tó lé tó bá ti ní májẹ̀mú, tá a bá gba májẹ̀mú orí ẹ̀, tá a bá fi ilẹ̀ tó bá lọ ń ṣe, okàn ń dààmú ara ẹni. Bẹ́ẹ̀ ni okàn ń dààmú. Tíṣẹ́ bá ti ní májẹ̀mú, tá a bá wá kọ́lá pẹ̀lú àkẹ́tọ́ iṣẹ́ ìfún yàn àbí kẹ́ tó fún yàn o, àbí kẹ́ tó ṣe iṣẹ́ kan wà nínú ìwé mi, mo sì máa yọ̀ǹda ẹ̀ fún wa. Oṣólẹ̀ tútù ni, àgùntàn la mọ̀ fi ń ṣe, ẹ̀jẹ̀ àgùntàn la mọ̀ ń lò láti ṣiṣẹ́ yẹn. Tá a bá ti wá parí iṣẹ́ yẹn, Tó jẹ́ kí n sọ̀rọ̀ sí ni pé tá a bá ti wá parí iṣẹ́ yẹn, wọ́n kọ́ lákọọ́lẹ̀ síbi iṣẹ́ yẹn pé á yọ itan àgùntàn kan, á wàá yọ ẹ̀dọ̀ àgùntàn yẹn, òun là á lọ gbé fún ẹni tó kọṣẹ́, ẹni tí ó kọ tó níṣẹ́ yẹn. Tírú ẹni yẹn bá ti kú, á wá ọmọ ẹ̀ kan àbí fámìlì ẹ̀ kan, ó lè jẹ́ ìyàwó, ó lè jọ́mọ, àwọn là á gbé itan àgùntàn yẹn àti ẹ̀dọ̀ àgùntàn yẹn fún àwọn náà ní. Ṣùgbọ́n èlé tó kù, àwọn èèyàn lè jẹ́, ṣùgbọ́n tó níṣẹ́ ni ò ní jẹ́ bẹ́ẹ̀. So irú iṣẹ́ ìyẹn báyìí, kí wọ́n á fún wa lọ́fẹ̀ẹ́ lásán láì sọ pé ókè o, tẹ bá ti lo àgùntàn yẹn o, kémi má sọ bẹ́ẹ̀, kí n kàn fún wa lásán, kí n torí pé bí àwọn fẹ́ mọ tijú pé ẹ àwọn kan á sọ̀rọ̀ ẹ kí lẹ fẹ́, kí lẹ filẹ̀ fún, àwọn kan á sọ̀rọ̀ kí lẹ fògbà bọ́lẹ̀ fún. Èyí téèyàn bá tá bá ti jú irú ẹ̀ pé ẹ nìyẹn lòmíì àkọ́mẹ̀tì pé ẹ kí lẹ filẹ̀ fún gbàtẹ́ tí mo pé ẹ lè fi kalẹ̀ fún. Tíṣẹ́ bá ti ní májẹ̀mú, tẹ́ ẹ bá ti ṣe láì sí májẹ̀mú àbí láì sí májẹ̀mú ẹ̀ kalẹ̀, ẹ̀ irọ́ lásán ni. Nígbà téèyàn jòrò mẹ́ran ni, ẹ lè kò lè ṣiṣẹ́. Ṣùgbọ́n tí ẹ bá ní májẹ̀mú, ká bá sọ pé kẹ́ bá ní májẹ̀mú ẹ̀, má jiyàn, èmi ò fògùn ṣahun. Sálàmì wa, àdúrà wa gbà, Olódùmarè àwa pẹ̀lú wa. Ẹ jẹ́ ká lọ dánwò, kí wá fún mi lábọ̀ iṣẹ́ táwọn èèyàn dánwò dáadáa tọ́dẹ̀ bá bẹ̀ ni. Mo fọlọ́dùmarè, ó pẹ́ ju àwa irú ẹ̀ rí láàárín oṣù 6 sóṣù 3, láàárín oṣù 6 sóṣù 6, èèyàn á nílé lórí. Bẹ́ẹ̀ ni akànkí kéré kó mọ́ nílé lórí, yóò ti yẹ ẹ̀yà àgbàlagbà ẹ̀yà ìwáyà ìnílé. Olódùmarè àwa pẹ̀lú wa. Mo ń bọ̀, nọ́mbà mi ò pé méjì o, torí ẹni nọ́mbà tẹ bá rí lọ́nà láì tó bá jẹ́ àtúntò àwọn nọ́mbà méjèèjì tí mo pè é, ìsára 07031312657 or 07031834583. Òun nọ́mbà méjèèjì, ìbáà jẹ́ WhatsApp, ìbáà jẹ́ call, ẹni ọ̀dà nọ́mbà tá a bá rí lọ́nláìn tó ń lo fídíò mi tó ń fi nọ́mbà tiẹ̀ sí, èmi kọ́ o. Nọ́mbà méjèèjì ẹni tẹ́ máa bá fọ́lọ̀. Olódùmarè wá pẹ̀lú wa. Mo ń bọ̀,